The Lord. Ìgbàdùn. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Father, we thank you for this moment. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la gbéga ní àárọ̀ yìí tàbí ní òru èní. We exalt you because you are our God and you nítorí pé o jẹ́ Ọlọ́run fún wa. We thank you because you are our King. A gbé ọ ga nítorí pé o jẹ́ alágbára fún wa. We exalt you for your word and yàn fún ọ̀rọ̀ rẹ̀. We thank you, Lord, for your kindness. We thank you, Lord, for the journey of our life. Ẹ̀mọ́ a dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ẹni Ísírẹ́lì, gbọ́ ọpẹ́, ẹni Ísírẹ́lì, gbà yín. Wo tó pọ̀ nípa tagbára. Wo la yìn lógo fún ohun tó pinnu láti ṣe o. A dúpẹ́ pé wàá dúró ti ọ̀rọ̀ rẹ lónìí. Pé wàá dúró ti ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Ẹni Ísírẹ́lì, gbọ́ ọpẹ́, ẹni Ísírẹ́lì, gbà yín. Wo Jésù tó pọ̀ lágbára. Bí a ṣe gbójú wa sókè sí ọ. Lord, let us see you. Let us experience your power. Járe ọ, járe ọ̀nà agbára rẹ. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n lọ́nà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's begin to thank the Lord for ayé wa, for the grace of God in our life. Ká dúpẹ́ orí Ọlọ́run yìí. I want us to thank the Lord for what He has done for us. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ó tún ṣe fún wa. Ẹ ká dúpẹ́ pé ó tún ṣe inú ayé wa. Let's thank Him for what He has done in our life. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe yìí, èyí tó tún ṣe nínú ọ̀nà rẹ gbogbo. Let's lift our voice and exalt Him. Ọlọ́run mi ò ṣe o. Father, I thank you. Ọlọ́run Ísírẹ́lì, ò ṣe o. Begin to exalt Him. Let's begin to magnify. Let's begin to honor Him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Let's thank Him. Let's lift our voice in praise. Let's give that praise to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé Ọlọ́run yìí ṣe wọn. Nítorí pé àánú rẹ̀ ó sì dúró láéláé. Thank the Lord for what He has done for us. Àánú Ọlọ́run dúró ayé dúró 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 lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun o. Father, thank you. Olúwo ṣeun. Father, I honor you. Olúwo ṣeun fún ìrìn àjò rẹ nínú ayé mi. For the journey of you, God, in my life. Ayé mi, let's thank Him, let's exalt Him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn fún ìwà. I want you to exalt Him, magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó fi agbára. The Lord has given you that strength. Ọlọ́run tó fi agbára ayé rẹ̀. The Lord has given our life that strength. Ọlọ́run agbára fún ayé ọmọ rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n tó fún wa. Wọ́n tó dúró tì wá. Wọ́n tó pa á lẹ́rìn ayọ̀. Bàtú ìjà jẹ́ kí gbogbo ọ̀nà. Báwo lift your voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè. Kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwo ṣeun fún ìrìn àjò ilé mi. We thank you. I exalt you. I magnify you. I honor you. I worship you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Somebody exalt him for that journey. Dúpẹ́ fún ìrìn àjò náà. Thank him from the beginning of this year. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò láti bẹ̀rẹ̀ ọdún yìí o. And lift our voice before the Lord. Ká sì gbóhùn wá sókè sí Ọlọ́run alààyè yìí. Thank him for that great love of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Let's thank him for the mercy of God. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run yìí. Exalt you. A dúpẹ́ Ọlọ́run o. We honor you. I praise you. I honor you. Lift your voice and thank him. Lift your voice and thank him. Lift your voice and worship him. Lift your voice, exalt him. Lift your voice and begin to give that praise to him. Begin to honor him, to worship him. Begin to exalt him. Magnify the name of our God. Dúpẹ́ fún oore Ọlọ́run yìí. Magnify name of the King.
Dúpẹ́ oore Ọlọ́run yìí. Magnify Jehovah God. Dúpẹ́ fún ìyanu Ọlọ́run yìí. Magnify the love of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Magnify him for the goodness of him. Dúpẹ́ fún àánú Ọlọ́run. We thank you, O God. Ọlọ́run a yìn ọ́. We exalt you, O God. Ọlọ́run a gbé ọ ga. We honor you, O God. Ọlọ́run a fọpẹ́ fún. We exalt you, O God. Ọlọ́run a yìn ọ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want to lift all this in praise over God. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá yìí o. Thank him for his grace. Dúpẹ́ fún oore rẹ̀ tó yanturu nínú ayé wa, oore rẹ̀ tó pọ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Father, we thank you. Lord, I'm here to return all the glory back to you. Ọlọ́run, mo wá ní àárọ̀ yìí láti dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. I'm here to praise you for me. Mo wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ìfẹ́ rẹ fún mi sẹ́. I'm here to lift my voice before you, O God. Mo wá ohùn mi sókè sí ìwọ Ọlọ́run for what you have done for me. Fún ohun tó ti ṣe fún mi o. For what you have done in my life. Tó ti ṣe nínú ayé mi. For this journey. Fún ìrìn àjò yìí. For your great love towards our life. Fún ìfẹ́ rẹ ètò ga fún ayé mi. Lord, I return all the glory back to you. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run yìí. I return the honor back to you. Mo dá gbogbo ọlá àti gbogbo èyí fún ìwọ Jésù. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Bẹ́ẹ̀ kó dúdú lọ́wọ́ Ọlọ́run yìí. I want to thank him. Olúwo ṣeun. Olúwo ṣeun. I just want to say to him, thank you. I think don't focus on that very thing that you are trusting him for. Má wo ohun tó ń béèrè nìkan lọ́wọ́ rẹ̀. Look back for what he has done for you. Bẹ́ẹ̀ ká wo ẹ̀yìn wò, ká wo ohun tí Ọlọ́run so thing that you are asking the fún ohun tó ẹ wá ń béèrè yìí so you can able to have it. So kó lè fún ọ. So I want you to thank him. I want you to look back. Bẹ́ẹ̀ kó wo ẹ̀yìn o fún oore rẹ̀, for the grace of God over your life. Bẹ́ẹ̀ kó wo ẹ̀yìn kó wo oore Ọlọ́run nínú ayé rẹ̀. Say, Jehovah God, I'm here to lift my voice. Ọlọ́run, mo wá láti wá gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run for what you have done for me. Mo gbọ́ tó ti ṣe fún mi o. I thank you, Jehovah God. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Him, thank him, thank him, thank him because he can hear you. Dúpẹ́ torí pé ó lè gbóhùn rẹ. Thank him because he has been your place of security. Ó jẹ́ bí ààbò àti agbára fún ayé wa. He has been our place of power. Ó jẹ́ bí agbára fún ọ̀nà wa gbogbo. Thank you, Lord Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ that you cares about me. Mo dúpẹ́ pé o ní ìfẹ́ mi lọ́pọ̀lọpọ̀. Thank you, Lord, for the grace of your love. Mo dúpẹ́ fún ìfẹ́ rẹ ètò ayé mi. Thank him, voice and bless him. I really want to thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. I want to say thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. I really want to say thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. I want to say thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Jehovah God, we exalt you. Ọlọ́run a yìn ọ́. We lift our voice before you. Fún oore ńlá yìí, for the great things that you have done for us. Fún oore ńlá ètò ìṣẹ́nu ayé àwọn èèyàn yìí. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Thank him for the grace of his mercy. Dúpẹ́ fún àánú rẹ̀ ètò yí ayé rẹ̀ ká. Thank him and bless him. Dúpẹ́, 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 fi ìbùkún fún. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Lift up ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀ o. Ìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Alágbára gíga, má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀ o. Ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Bóyá bóyá, ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀ lórí ọmọ gbogbo. Ìbùkún Olúwa, ìwọ ọkàn mi. Má má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Lift up voice and just begin to thank him. One of God's miracle today. Iṣẹ́ ìyanu Ọlọ́run that you are alive. Ó wà láàyè. Someone that is alive that have the hope of future. Ẹni tó wà láàyè ló ní ìrètí ọ̀la o. And God has sustained your life. Ọlọ́run ó ti dá ayé rẹ sí. He has protected you. Ó ti dáàbò bò ọ́. So lift your voice so you can fulfill your dream. Kí ìran rẹ àti àlá rẹ kó lè wá sí ìmúṣẹ. So lift your voice and begin to bless the Lord. Gbé ohùn rẹ sókè kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò for sustaining your life. Dúpẹ́ láti dá ọ sí kí ìran rẹ àti àlá rẹ kó lè wá sí ìmúṣẹ. Thank you, Lord Jesus. Ọlọ́run, mo yìn ọ́. Thank you, El Shaddai. I can't thank you enough. Kò sí ohun tí mo lè dúpẹ́ lọ́wọ́ rẹ. I'm here tonight with a grateful heart. Mo wá pẹ̀lú ọkàn ọpẹ́ ni o for what you have done for me, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for what you have done in my life. Fún ohun tó ti ṣe nínú ayé mi and for what you will do again. Fún ohun tó tún ṣe. Thank you, Lord, that you have never tired of me. Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ mi ò sú ọ. No matter how many times you are in his presence, kò yí iye ìgbà tàbí àkókò tá a wá síwájú rẹ̀ tí that is tired of us, tí ọ̀rọ̀ wa sú, is there to help us. Ó wà níbẹ̀ láti ran ayé wa lọ́wọ́. Is there to lift you up. Ó wà níbẹ̀ láti gbé ayé rẹ sókè. Somebody thank him and exalt him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. The Lord, you are good to me. Ọlọ́run, ó dára sí mi. The Lord, you are good to my children. Ọlọ́run, ó dára sí ayé àwọn ọmọ mi. Lord, you are good to my family. Ọlọ́run, ó dára sí ìdílé mi. Somebody exalt the Lord wherever you are. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run níbi tó wà yẹn. Say, "Lord, I bless your name." Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. I thank you, Jehovah God. Thank you, Jesus. In Jesus' name, our Lord, we pray. Let us go before the Lord. Bẹ́ẹ̀ ká lọ síwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí and acknowledge our very sin. Láti mọ ara wa, láti mọ ẹ̀ṣẹ̀ wa níwájú rẹ̀. The Bible told us that all have sinned. Gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀. There's a sin nature In man. Ìwà ẹ̀ṣẹ̀ ó wà ní ẹ̀jẹ̀ ènìyàn. You don't tell your children how to lie. It's just part of them. Hallelujah. It takes the Spirit of God to renew that heart. Ẹ̀mí Ọlọ́run ló máa mú ara kúrò nínú ayé ẹni. Every man is tended to sin. Gbogbo èèyàn ló ní ọkàn láti ṣẹ̀ o. It's only when the Spirit of God enter into our heart. Àgbà tí ẹ̀mí Ọlọ́run yìí tó bá wọnú ọkàn wa and that will transform our life. Èyí tí ó yí ọkàn rẹ padà. So I want you to go before the Lord. Fẹ́ kó lọ síwájú Ọlọ́run ní àṣálẹ́ yìí. Lord, I have sinned against you. Ọlọ́run, mo mà ṣẹ̀ sí ọ. I am a sinner. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mà tó dé o. That I'm not worthy to come to your presence. Mi yẹ láti wá síwájú ìwọ Ọlọ́run. I'm not here to call upon. I'm not here. I'm not worthy to call upon your name. Mi tó ẹni tí ń pe orúkọ rẹ. But I come in your grace, O God. Mo wá nínú oore ọ̀fẹ́ rẹ ni. In your grace of your blood. Nínú oore ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ èyí tó ta sílẹ̀ fún ayé mi. Somebody lift your voice and begin to acknowledge yourself before the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó o mọ ẹni tó jẹ́ níwájú Ọlọ́run. That I am a sinner. I need your mercy. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo nílò àánú rẹ fún ayé mi. That I am a sinner. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo nílò àánú rẹ fún ayé mi. Somebody open your heart and pray to God. Ẹnìkan lanu rẹ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run that I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ìkàpàtólì Masai Bakalia. Somebody lift your voice and tell him that I am a sinner. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. I have sinned against you, God. Ọlọ́run, mo ti dẹ́ṣẹ̀ sí ọ̀nà rẹ gbogbo. I have sinned against your word. I'm not worthy to be called ìkàtà your son. Mi tó lẹ́tà ní pè ní ọmọ rẹ. But your grace of your Lord. Jẹ́ kí àánú àti ìfẹ́ rẹ ìkàpáyé kàpáyàbá. Lead me, O God. Láti darí ayé mi. Begin to direct my path. Láti darí ọ̀nà mi. In Jesus' name we pray. That very prodigal son. Ọmọ ìnàkúnà yẹn. The Bible told us that he came to his senses. Ọpọlọ rẹ̀ pé padà. And he realized his position. Wá wo ipò rẹ̀. You know many things that Satan have took many far away. Sátánì ó ti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ti mú wọn rìn jìnnà. That they don't realize their position before God. Tó o mọ ipò wọn mọ́. Even it have made the unbelief to enter into the heart of many. Ó ti jẹ́ kí àìgbàgbọ́ wọnú ọ̀pọ̀lọpọ̀ ọkàn ènìyàn that don't know the position of what God can do for them. Láti má mọ ipò wọn àti ohun tí Ọlọ́run lè ṣe fún wọn o. But that very prodigal son, ọmọ onínàkúnà yẹn, he came to his senses. Ó padà, ó padà, ọpọlọ rẹ̀ padà and realized his position before the Lord. Ó mọ ipò rẹ̀ níwájú Ọlọ́run. He knows his position. He said, "I will go to my father." Èmi ò lọ sọ bàbá mi lọ. And I will say to him, "I have sinned against you." Mo ti ṣẹ̀ sí ọ. I'm not worthy to call your son. Mi ò tó láti pè ní ọmọ rẹ̀. And one thing of his father, the hand of God is open at any time. Ọwọ́ Ọlọ́run ó wà gbàgàdà fún ayé wa. When you come to him, he is ready to embrace you. Ó ṣetán láti fà ọ́ mọ́ra. No matter how far you have been, kò sí bó ṣe lè rìn jìnnà tó. But when you acknowledge him as the Father over your life, that's what that came into the heart of that very prodigal son. Ohun tó wọnú ọmọkùnrin onínàkúnà yẹn ni, "I will go to my father." Èmi ò tọ̀ máa bá mi lọ. Ìjì ayé gbé tó jẹ̀ mọ́ kó mọ̀ kó ní bàbá. He want to live the life that he want to live. He want to live the life out of his father's life. Ó fẹ́ gbé ìgbé ayé láì ní Ọlọ́run, láì ní bàbá nú. And the father is in his position to protect us. Bàbá wà bí láti dáàbò bò wá. But say, "No, I can do my own stuff." You know, many times in our heart that we can say, "I want to do my own stuff." Ọ̀pọ̀lọpọ̀ nínú ọkàn wa la máa sọ pé ẹ kì í ṣe nǹkan tó wù mí fún ara mi. And the father has seen the danger ahead. Bàbá mọ, ó mọ ewu tó wà níwájú.
I want to say, "Lord, I'm here tonight." Ọlọ́run, mo wá bí ní àṣálẹ́ tàbí òru èní. Have mercy on me. Ṣàánú fún mi. Have mercy upon my life. Olúwa, ṣàánú fún mi. Have mercy upon me. Olúwa, ṣàánú fún mi. You are a merciful God. Aláàánú ni ọ́. You are a merciful God. Aláàánú ni ọ́. You are king. Ọba ni ọ́. Whatever you determine, no one can hold you. Ohun tó bá pinnu, kò sẹ́ni tó lè dá ọ padà. Lift your voice and begin to tell Lord, Olúwa, ṣàánú fún mi. Ẹ kó orúkọ Jésù yẹn dáadáa. That the Lord God of heaven to have mercy upon you. Olúwa, ṣàánú fún ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ayé mi nílò àánú rẹ̀. My life need your mercy, O God. Ayé mi ń fẹ́ àánú. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, ṣàánú fún mi. Somebody pray that prayer. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Have mercy upon my way. Olúwa, ṣàánú fún ilé mi. Have mercy upon my children. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. Nínú oṣù yìí, in this month, yẹra àánú rẹ gbà ní orúkọ Jésù. Let me receive your mercy. Nínú oṣù yìí, in this month, O God, àánú rẹ kó bá yé mi pàdé. Let your mercy locate me. Nínú oṣù yìí, àánú rẹ kó wá mi rí. Somebody pray. Pray for God's mercy in every area of life. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Cry for mercy. Bartimaeus cry for mercy. Bartimaeus ó pè fún àánú. Dáfídì béèrè fún àánú. Ó sì rí àánú gbà. Somebody pray. David called for mercy and the Lord Ikabayawa released mercy upon his life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi nílò àánú rẹ. I need your mercy. Ayé mi nílò àánú rẹ. Somebody pray. Iṣẹ́ mi nílò àánú rẹ. Ọ̀nà mi nílò àánú rẹ. Somebody pray that prayer that you need the mercy of the Lord. O nílò àánú Ọlọ́run. Yàtẹ́ kòtàkó pàtàyàbà. Làtúkò ṣàǹtàyàbò. La prendo sikadabo. Open your heart to pray that you need the mercy of God. Your life need the mercy of God. Your children need the mercy of God. In the name of Jesus. Somebody pray that prayer. Mo nílò àánú ìwọ Ọlọ́run. Ayé mi nílò àánú ìwọ Ọlọ́run. Iṣẹ́ mi nílò àánú ìwọ Ọlọ́run. I need your mercy in the name of Jesus. Àánú rẹ o kò gbúdọ̀ fò mí rú o. Àánú rẹ, your mercy will not pass me by. Ìkàpàyàbá. Àánú rẹ gbúdọ̀ fò ṣẹ́ mi rú. Nínú oṣù yìí ni, in this very month, àánú rẹ gbúdọ̀ fò ọ̀nà mi rú. Your mercy will not pass me by, O God. Ìkàpàyàbá. Let your mercy locate me. Àánú rẹ kó wá mi rí in the name of Jesus. Let your mercy locate me. Somebody pray that the mercy of God to locate you, that the mercy of God to find you. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run wá ayé mi rí. Somebody tell the Lord that the mercy of God to locate you wherever you are. Gbàdúrà pé kí àánú Ọlọ́run ó wá ọ̀nà rẹ rí ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, ràn mí lọ́wọ́. Help me. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. Lord, arise for the help for my life. This is a new month. Oṣù tuntun mi rèé. Olúwa, ràn mí lọ́wọ́. Ọlọ́run tí gbogbo agbára rẹ̀ ká ohun gbogbo, that has the power over everything. Ọlọ́run tí gbogbo agbára rẹ̀ ká ohun gbogbo, the Lord that he can do all things. The Lord that is able. Ràn ayé mi lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Tell the Lord, "Lord, help me." Mẹ́kọ̀ọ́ kó ràn ọ́ lọ́wọ́ fún ìwòsàn yẹn. The Lord should help you for that healing. Kó ràn ọ́ lọ́wọ́ fún ayé ọmọ yẹn, to help you in the life of that your children. Kó ràn ọ́ lọ́wọ́ lórí iṣẹ́ yẹn, to help you in that your business. Ẹ pe orúkọ Jésù níbi tí gbogbo èèyàn wà o. Ayi báyìí máa ṣáìdà. Olúwa, ràn mí lọ́wọ́. I want you to pray and tell the Lord that the Lord God of heaven to help you. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ní orúkọ Jésù, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi. Ẹ sọ, ẹ sọ dàdúà. Òun ló máa ràn Joseph lọ́wọ́. Inú ẹ̀wọ̀n ni ò bá kú sí. Somebody pray. Is the one that helped Joseph out of prison. The enemy has the plan for him to die there. Ètò ọ̀tá ní pé kí ó kú bẹ́ẹ̀. Ah, ikú ló kú lòpó. Ayi ayi Masaida. Somebody pray. Lord, I need your help. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Lord, I need your help. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Arise, O Lord. Arise, O God. Ẹ gbàdúrà. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Father, help me, O God. Somebody pray. Ẹ gbàdúrà.
Mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò bá mi ṣe, yóò ṣẹ́gun fún mi, yóò bá mi ṣe, yóò ṣẹ́gun fún mi. Ọba tí kì í dojú ta wọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Ti gbọ́ nípa ìtàn Anna rí. You have been told about the story of Anna. Ó gbọ́ nípa ti Sarah rí. Òun náà ló bá wọn ṣe. Is the one that performed it. Ó yẹ kó wá ṣe tiẹ̀ fún ọ. Ìtàn yẹn, that story must repeat itself in your life, must manifest. The wonders of that story must happen also in your life. Ìyanu ìtàn yẹn, ó dán kí náà kó bá ayé tiẹ̀ náà mọ ìwòsàn wọn náà ìwọ náà wá. Are you not looking for a child? Ìbọn náà ló wá pé kó àrùn kó bẹ̀ ṣe. Ọba tó mú Joseph, tó mú Jacob gorí ìtẹ́ tó yẹ kó yẹ Dáfídì gorí ìtẹ́ yẹn. The Lord that made Jacob to sit, that made him to sit upon that throne. Ó bọ̀ ṣe tiẹ̀ náà. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí yóò ṣe tèmi fún mi. Bóyá bóyá yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi nínú ọdún yìí. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sẹ̀ yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe o. Yóò ṣe tèmi fún ọ. Yóò bá ọ ṣe. Òun ló wí bẹ́ẹ̀. Yóò ṣe tèmi fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sẹ̀ yóò ṣe. Ó yàtọ̀ fún Ọlọ́run. Yóò bá mi ṣe. Ẹlẹ́dàá mi yóò ṣe tèmi fún mi nínú àdúrà yìí. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sẹ̀ yóò ṣe tèmi fún mi. Ó ṣèlérí fún Jákọ́bù. Ó mú ìlérí ṣẹ nínú ayé rẹ̀. Ó má bàbá ń ṣe tiẹ̀ láyé. Ó mú ẹ̀gàn kúrò nínú ayé rẹ̀ ní. Ó bá náà ṣe ẹni táyé pẹ̀gàn rẹ̀ láyé. Ó sọ̀dọ̀ ọlọ́mọ, ó sọ̀dọ̀ ọlọ́mọ nínú ayé yìí. Yóò bá ọ ṣe o. Yóò ṣe tiẹ̀ fún ọ. Yóò bá ọ ṣe. Yóò ṣe tiẹ̀ fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ṣe. Ó yàtọ̀ fún Ọlọ́run. Yóò bá mi ṣe. Ẹlẹ́dàá mi yóò ṣe tèmi fún mi. Ó wí bẹ́ẹ̀, yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Nínú oṣù, ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ó yà ṣe fún ayé àwọn èèyàn yìí. Wá bá wọn ṣe o. Wá ṣe tí wọn fún wọn. Wá bá wọn ṣe. Ẹlẹ́dàá mi, wá ṣe tí wọn fún wọn. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ṣẹ̀. Ó bá óyá óyá óyá, yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi nínú oṣù yìí. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ṣẹ̀ yóò ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lànà àbájáde mi fún mi lónìí. My way out. Olúwa, lànà àbájáde mi fún mi lónìí. My way out. Òun ni ọ̀nà wà lọ́wọ́ rẹ̀. He is the one that has that way. Ìyẹn kàn ń tiraka ni. Ìgbà míì rájẹ èèyàn ìtiraka kò lè tí nǹkan kan. Ṣùgbọ́n tó bá la ọ̀nà yẹn, ah ah, you be able to get there in time. Olúwa, lànà fún ayé mi. Make a way out for me. Ó ní kò sí ọ̀nà ló ní tí òkun pa, there is no way at the Red Sea. Ṣùgbọ́n ó máa sọ bẹ́ẹ̀ di bí ọ̀nà o. The Lord turned that place a place that we can walk in. He made the way that place. Ó lànà sí orí òkun pupa tí ò sí ọ̀nà. He made a way at the Red Sea. Ẹ wá fi orúkọ Jésù mi jẹ́ wá sẹ́. Ẹ gbàdúrà.
Olúwa lànà fún ayé mi. Father, make a way for me. I want you to begin to lift your voice before the Lord. Kó gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Olúwa lànà fún ayé mi lónìí. Father, make a way for me. Ẹ gbàládùá. Ẹ sọ fún Jésù. Ìwọ tó ní ọ̀nà lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa lànà fún ìpín mi. Make a way out for me. Olúwa lànà fún ọ̀nà mi gbogbo. Ẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa lànà fún ayé mi. Ọlọ́run lànà, ó gbàdúrà, ò bá gbà á. Olúwa lànà fún ayé mi. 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 Somebody pray that prayer. Olúwa lànà fún ayé mi ní orúkọ Jésù. Olúwa lànà fún iṣẹ́ mi. Olúwa lànà fún ọ̀nà mi. Ẹ gbàládùá pé kí Ọlọ́run tó pọ̀ nípa agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ yìí, kó lànà fún ayé rẹ̀. Olúwa lànà fún mi ní orúkọ Jésù. Olúwa lànà fún mi. Somebody prayed. Ẹnìkan lànà, ó gbàdúrà o. Olúwa lànà fún mi. Can you pray that prayer? Lànà fún ayé mi lónìí. Lànà fún ayé mi lónìí. Lànà fún ayé mi lónìí. Lànà fún ayé àwọn èèyàn yìí lónìí. In the name of Jesus, where you are trusting God, the Lord of heaven, to make a way for you. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Somebody pray that prayer. Ọ̀nà ìyanu mi, ọ̀nà ìwé ìgbélú mi, ọ̀nà àṣeyọrí mi, ọ̀nà tẹ́lẹ̀ náà fi di ọlọ́mọláyé. Somebody pray that Lord should make a way for your life. Olúwa lànà ńlá àná fún ayé mi nínú oṣù yìí. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi. Somebody pray. Olúwa lànà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ, ẹ jẹ́ kí n rí ọ̀nà. Olúwa lànà, ẹ jẹ́ kí n rí ọ̀nà lọ síbi ire ayé mi. Father, make a way for me so I can go to the place of glory. There's a place called there for you. Ibì kan wà tó pè ní bẹ̀yẹn. And that's where your blessing lies. Ibi tí ire ayé rẹ wà nìyẹn. And there must be a way for you to get there. Ọ̀nà láti la láti lè débẹ̀. And you must get there. Ó ní dídá kó sùn á débẹ̀. Because there are many dreams that is not coming to pass. Ọ̀pọ̀lọpọ̀ ìran ni kò wá sí ìmúṣẹ. Because they are not there where they are supposed to be. Wọ́n sí ibi tó yẹ kán wà láyé. That's why you need to pray that prayer. Ìdí tí wọ́n fi gbàdúrà ni ẹ o pé kí ọ̀nà ńlá fún ọ. The Lord God of heaven to make a way out for your life. Ìdí tí wọ́n fi gbàdúrà yẹn, that's why you need to pray. Pé kí ọ̀nà àbáyọ síbi ìṣẹ́gun, a way out to my place of glory. Là fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà síbi ògo mi. Olúwa là á. Ẹ pe orúkọ Jésù yìí. Lànà fún ayé mi. Father, make a way out for me. Lànà ìyanu mi ní oṣù yìí. Make a way in this month for my life. Lànà fún ayé àwọn ọmọ mi. Somebody break away for my children. Olúwa lànà. Olúwa lànà, make a way. Somebody pray that prayer. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa lànà fún mi o. Olúwa lànà fún mi o. Olúwa lànà fún ayé mi. Ní orúkọ Jésù. Ó màkà pàtẹ́tẹ́lẹ̀ bọ̀. Ẹ gbàdúrà. Lànà yanu, lànà yanu. Lànà ògo, lànà ògo. Ní orúkọ Jésù. Lànà yanu fún ayé mi, bàbá. Ní orúkọ Jésù. Matata dabagaba. Matetetetetegebo. Maseketelebokaba. Oya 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 oya. Masototoligaba. Masototoligaba. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Oya oya oya. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ẹ̀kọ́rọ̀ mi dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa, óyá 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 óyá, Ẹ pe orúkọ Jésù bí tẹ wà kọ́ ní ọjọ́. Gbogbo agbára tó dó sójú ọ̀nà. Every power that stands as stumbling block, as hindrances for my life, fún ayé mi. Ẹ pòórá ní orúkọ Jésù, disappear. Gbogbo agbára, oṣù tuntun rèé, this is a new month. Ó dẹ̀ kó mú ohun tuntun fún wa. This month must bring a new thing into your life. Kò gbúdọ̀ rí bí oṣù tó kọjá. Thank for last month. Oṣù tuntun yìí, this new month, mú ìjáde fún ayé mi. Mo ti ń retí ògo. Mo ti ń retí ìrànlọ́wọ́. Mo ti ń retí ìbùkún. Ìwọ oṣù yìí, múre fún ayé mi. Make a way out for my life. Ìwọ oṣù yìí, mú ògo fún ayé mi. Ìwọ oṣù yìí, mú ìrànlọ́wọ́ fún ayé mi. Ẹ orúkọ Jésù. Oṣù yìí, wọ̀nà ńlá, ọ̀wọ̀nà ńlá, ọwọ́ ọ̀nà àbáyọ là fún ayé mi ní oṣù yìí. Pé kókó that Lord should make a way for you in this month. Nínú oṣù yìí, Lord, every hindrances, leave my life alone. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, ẹ pòórá ní oṣù yìí. Ní orúkọ ọ̀nà jólà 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 jólà. Somebody pray the Lord God of heaven to make a way out for you. Somebody pray in this very month. Olúwa lànà fún mi ní oṣù yìí. Ní gbogbo agbára tó dó sójú ọ̀nà, gbogbo ipá ènìyàn ní ọ̀nà mi ní oṣù yìí. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Don't destroy them. Olúwa tẹrí gbogbo ipá ìlágbára ní ayé mi ní oṣù yìí. Father, destroy them. Gbogbo ipá lágbára ní ayé àwọn èèyàn ní oṣù yìí. Somebody pray that Lord should destroy them. In the name of Jesus, open your heart to pray that Lord should destroy every hindrances. Gbogbo agbára olùdènà nínú oṣù fún ayé mi, nínú oṣù fún ayé ọmọ mi, ní orúkọ Jésù. Ó yá, gbogbo agbára tó ní ìṣẹ̀lẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Don't want to allow my blessing to come to me. Èyí tó fẹ́ fààyè ìgbà ìbùkún gbogbo tọ̀ wá, gbogbo agbára lépa ni nínú oṣù ẹ pòórá, nínú oṣù ẹ pòórá, nínú oṣù ẹ pòórá. Lórí ìdáwọ́lé mi wò, ẹ pòórá. Gbogbo agbára ó pòórá, gbogbo agbára ó pòórá, gbogbo agbára ó pòórá, gbogbo ẹ̀mí náà ó pòórá, gbogbo agbára ó pòórá lórúkọ Jésù. Gbogbo agbára jínigbé nínú ayé àwọn ẹ̀yìn ìkàpáyàbá nínú oṣù yìí, gbogbo agbára dín lọ́wọ́ ananamaka parusate. Somebody pray. Olúwa agbára náà rí. Somebody destroy the Lord, just destroy such power in our life. Ìwà agbára olùdènà ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwà agbára olùdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwà agbára olùdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. In Jesus' name we pray. Ẹ pé orúkọ ipá ọ̀tá nínú ayé mi ló bàjẹ́. Let the strength, let the power of enemies over my life be destroyed today. Gbogbo ipá àwọn ẹni òkùnkùn nínú ayé mi yìí, Olúwa jẹ́ ó bàjẹ́. Lord, destroyed. Ìwọ ọ̀nà àbáyọ síbi àṣeyọrí ńlá, a way out to a great place, to high place. Open for me, là fún ayé mi. Gbogbo ipá àwọn alágbára èyí tó jẹ́ pé ohun tó ń rí yẹn ló ṣe rí. That very thing that you have been seeing before is what you are seeing. Ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn náà ló tún ń ṣẹlẹ̀ lọ. That very thing that is happening is the same thing that is happening in your life. That very thing, yes, sọ fún Ọlọ́run. That very thing that is going on is the same thing that is still manifesting. Tell the Lord, ìpá ènìyàn nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa jódó pẹ̀lú rẹ̀. Olúwa bá gbá náà yẹ. Olúwa gbá náà yẹ. Ní orúkọ ó dá kó o lè rí ṣe. Ó dá kó o lè rí mú wa. Ní orúkọ Jésù. Ó dá kó dẹni òyì fún kó lè lògùn fún wa. Gbogbo ìpá alágbára ayé ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Ask the Lord ní orúkọ Jésù. Gbogbo ẹ tó ń di ayé àwọn èèyàn lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ ẹ bìlà. Gbogbo agbára náà bìlà ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò jẹ́ kí àdúrà gbà, that is holding back our prayer, that is denying us, in Jesus' name we pray. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi Gbóhùn rẹ sókè. Clear them out of my way. Olúwa, mú wọn kúrò lójú ọ̀nà mi. Lord, clear them out of my way. Olúwa, mú wọn kúrò lójú ọ̀nà ayé mi. Those that say no, not in this life. Gbogbo àwọn tó ti pinnu pé kò ṣe inú ayé yìí o. Those that have vowed in the power of darkness. Gbogbo àwọn tó ti búra nínú agbára òkùnkùn. Lord, clear them out of the way in my life. Olúwa, mú wọn kúrò níwájú ọ̀nà ayé mi. Clear them out of the way of my dream. Olúwa, mú wọn kúrò níwájú wọn nínú ìran mi àti àlá mi ní orúkọ Jésù. Tell the Lord to remove them. Olúwa, mú wọn kúrò. Gbogbo àwọn tó pinnu ní òkùnkùn. Those that have decided, those that have made up their mind to torment, láti fìyà jẹ, to torment ikapalebasa latori mashidaba lateko robatea. Somebody pray. Olúwa alààyè lótagoyabasi lè parusondoyaba. Olúwa, mú ọ kúrò. Olúwa, mú ọ kúrò. Olúwa, mú ọ kúrò. Olúwa, mú ọ kúrò. Mú orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè kó mú ọ kúrò. Gbogbo agbára tó dúró, gbogbo agbára tó jẹ́ bí olùdènà ní ìrìn àjò ayé mi sẹ́, ní ìrìn àjò ayé àwọn èèyàn yìí, gbogbo agbára tó ní kò ṣeé ṣe, ogun kò ṣeé ṣe o, ogun kò ṣeé ṣe. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ogun kò ṣeé ṣe ní nana ó sáré ọ̀la ẹ rọ̀bà sírìtáyà lè prando ṣílẹ̀bọ̀ ní orúkọ Jésù. Olúwa, tẹ̀lé agbára náà bá. Olúwa, tẹ̀lé agbára náà bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears. Olúwa, nu omijé ayé mi nù. Wipe away my tears. Ẹ kò pọ orúkọ Jésù dáadáa. Ọlọ́run, nu omijé ayé mi nù. Wipe away my tears. Olúwa, nu omijé mi nù. Ẹ kò pọ orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó nu omijé rẹ nù. Olúwa, nu omijé mi nù. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears in this very month. Nínú oṣù yìí, nu omijé ayé mi nù. Gbogbo agbára tó ní kí n máa sọkún o, that power that have assigned your life for you to cry. Gbogbo agbára tó ní kí n máa sọkún, agbára náà tẹríba. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tó ní kí n banújẹ́ ni, gbogbo agbára tó ní kí n má rí ṣe ni, ẹ pọ orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlẹ̀ nípa agbára Ọlọ́run alààyè. Ìwọ agbára yìí, ìwọ agbára inú ayé mi, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Gbogbo agbára tó ní kàpàtà rẹ bàṣà làdéraba ṣóńtò rẹ bá síraba màlúù pẹ̀lú síkẹrẹ bọ̀. Gbogbo agbára olùdènà, tell somebody pray. Gbogbo agbára tí ń da ojú rẹ délẹ̀, gbogbo agbára tó máa ń fi àjẹ ayé nìyẹn ní ogun kò ṣeé ṣe yẹn o. Ẹ sọ fún Ọlọ́run ní oṣù tó wà yìí, ó nà kí ọ̀nà là. Let God destroy such power. Olúwa, tẹ̀lé agbára náà bá ní orúkọ Jésù. Olúwa, dáná sun agbára náà. Ẹ sọ́dà dùà. Lord, destroy that power. Gbogbo agbára ètò jẹ́ bí ìdènà fún ayé mi, gbogbo agbára tó jẹ́ bí ìdíwọ́ fún ayé àwọn ọmọ mi, that stands as hindrances, that stands as obstacle, such power, irú agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ wọlé lọ, ẹ pòórá ní orúkọ Jésù. Ayé mi ò sí mọ́ lábẹ́ yín. I'm free in the name of Jesus. Ẹ bèrè fún òmìnira yẹn ní orúkọ Jésù. Ẹ bèrè fún òmìnira yẹn lọ́wọ́ ogun lé yẹn o ní orúkọ Jésù, lọ́wọ́ ogun òde yẹn o, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni gbòòrò fún rere, agbára tí ò fẹ́ kí ayé ẹni ráyọ̀ mú. Ayé abababa alabababa lẹ́sọ̀kẹ́lẹ́bọ̀ la prendo sekelebo la prende keleba la sekeleba la prendo sikelebo. Agbára náà kò wọlé, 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 agbára náà kò lana, kó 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 lana. Àìlèmà àìlèà wàìlèà àìlèmà làkókòtókòpò làkàpàtàkàtà lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Agbára náà kò wọlé, agbára náà kò wọlé, agbára náà kò wọlé. Ẹ bèrè fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ dé fún ayé mi, ìrànlọ́wọ́ dé fún ayé mi, ìrànlọ́wọ́ dé fún ọ̀nà mi. Ẹ bèrè fún ìrànlọ́wọ́ lọ́dẹ̀ lórí iṣẹ́ mi. Bèrè fún ìrànlọ́wọ́ yẹn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù.
Yóò pòórá, má jẹ́ rí mọ́. Let it disappear. Father, I don't want to see it no more. Ọlọ́run, mi ò fẹ́ mọ̀ mọ́ ohun tó ń pè lóṣì láyé. Ọlọ́run, I don't want to know what they call poverty. Òṣì, èmi ò fẹ́ mọ̀ mọ́. Ọlọ́run, yóò pòórá. Let it disappear. Àìníwèé ìgbélùú mi, you cannot exercise your freedom. Ọlọ́run, jẹ́ kó pòórá. Àìláṣeyọrí ayé mi, ẹ pe orúkọ Jésù, kó pòórá. Let it disappear. Lónìí, Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ó ní Fáráò tẹ́ rí yóò ẹ̀ rí mọ́. Òtítọ́ sì ni wọ́n sì rí mọ́, torí Ọlọ́run pinnu fún òun ó parẹ́, òun ó mú kó lójú ọ̀nà. Èmi ò mọ bí táyì ti ń di ọlọ́wọ́. I know what that the enemy stand against you. Èmi ò mọ bí tẹ́ kàpá ìbùsùrà wà ìlú mẹ́sìtàrà. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó lè gbogbo abá náà, kó lé wọn jìnnà, gbogbo náà, kó lé wọn jìnnà. Olúwa ràn wọ́n yẹn lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́. Alaba sálaba lakadolaba latelebo shiraba rabayendebo sondo radigebo sotulekabasirika manikabakisira. Olúwa ràn wọ́n yẹn lọ́wọ́. Lẹ́kẹ̀tẹ́lẹ́bó ṣàndínlẹ́bó pé kí Olúwa kó ràn yín lọ́wọ́, kó Olúwa kó gbé olùrànlọ́wọ́ dìde fún ayé. May you receive an helper, helper of destiny, helper that will bring your joy to pass. Èyí tó mú ayọ̀ rẹ kún, that helper that is needed, that you need in your life. Olùrànlọ́wọ́ tó nílò ní orúkọ Jésù ní ọ̀nà rẹ, olùrànlọ́wọ́ tó nu omijé rẹ nù, the helper, the helper that will lead you to your place of liberty. Olùrànlọ́wọ́ tó gbé ọ lọ síbi ayọ̀ yẹn, let God send it to you. Ọlọ́run kó rán sí ọ. Olúwa rán olùrànlọ́wọ́ sí ayé mi. Olúwa ràn lọ́wọ́ sí ọ̀nà mi. Olúwa ràn lọ́wọ́, send the helper sínú ọ̀nà ayé àwọn èèyàn. Olùrànlọ́wọ́ èyí tó nu omijé wọn nù ní orúkọ Jésù. Olùrànlọ́wọ́ tó kọ́ ọ máa ṣe ní orúkọ Jésù. Olùrànlọ́wọ́ tó sọ ọ̀rọ̀ ẹ dayọ̀. Somebody pray that prayer. Ẹ gbàládùá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 71 verse 12 say, "O God, be not far from me. O Lord, oh my God, make haste, make haste for my help." Yára láti wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí wá rí ìrànlọ́wọ́. Mo ti wá ọ wá fún ìrànlọ́wọ́. I'm here for your help. Olúwa, jẹ́ kí n wá rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n wá rí ìrànlọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Ọlọ́run, mo ti wá fún ìrànlọ́wọ́. Ní orúkọ Jésù, jẹ́ ká rí ìrànlọ́wọ́ rẹ. Ẹ pe orúkọ Lord, let your people experience the help of you. Ó rọ́pò láàyè lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó ràn lọ́wọ́, ó ràn Jòhóṣáfátì lọ́wọ́ tí ò jẹ́ kó ogun ayé rẹ̀, ogun borí ẹ̀. Ẹ gbà ládùúgbà. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ ńlá ètò ojú òfin ní tì í. Ẹ béèrè fún ìrànlọ́wọ́. Ràn mí lọ́wọ́ lórí ọmọ mi. Olúwa, ràn mí lọ́wọ́ lórí ọkàn mi. Help me in the life of my husband. Olúwa, ràn mí lọ́wọ́ ní ìrìn àjò mi. Ẹ gbà ládùúgbà pé kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Somebody pray that prayer. Olúwa, ràn ayé àwọn èèyàn lọ́wọ́. Olúwa, ràn wọ́n lọ́wọ́. Olúwa, ràn wọ́n lọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé wa. Olúwa, ràn wọ́n lọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé wa. Olúwa, ràn wọ́n lọ́wọ́. Ní orúkọ Jésù. Ọlọ́run pọ̀ gbà látẹ̀kálẹ́bàṣà bòtókò bradaba. Ní orúkọ Jésù. Olúwa kó ràn lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rógo lò. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rógo lò. Ní orúkọ Jésù. Ẹ lọ rí àánú gbà. Ní orúkọ Jésù. Ẹ lọ rógo lò. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ńlá kó dé fún ayé nínú àdúrà yìí. Ẹ lọ rí ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ní orúkọ Jésù. Kó bá ayé yín pàdé. Ìrànlọ́wọ́ tó ọkàn yín pòǹgbẹ fún. That help that your heart is yearning for. That help that you are praying for the Lord for. Ìrànlọ́wọ́ tẹ́ béèrè níwájú Ọlọ́run ní orúkọ Jésù, kó dé fún ayé yín o. Kó dé fún ayé ọmọ yín. Kó dé fún ọ̀nà yín. Ìrànlọ́wọ́ láti ayé yín retí ní ìtàn retí inú ayé yín ní orúkọ Jésù, kó dìde inú ayé yín. Ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ dìde. Láàdé báyò máa sùn tẹ́lẹ̀wọ̀. Ìrànlọ́wọ́ dìde ní orúkọ Jésù. Ẹ lọ ráàánú gbà. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run nínú oṣù yìí, in this month, Olúwa, rọ̀jò àánú lé mi lórí. It shall come down like rain upon mowed grass, as shower that watered the earth. Olúwa, rọ̀ òjò àánú rẹ lé mi lórí. Olúwa, rọ̀ òjò ògo lé mi lórí. Ó yẹ kí ayé rẹ kó bá ọpọ́n ní ògo oṣù yìí. Olúwa, rọ̀ òjò lé mi lórí. Olúwa, rọ̀ òjò àánú rẹ lé mi lórí o. Béèrè fún òjò yẹn kó bẹ̀rẹ̀ sí rọ̀. Yóò mú ìtura bá ọ ní. Olúwa, rọ̀ òjò lé mi lórí o. Òjò ògo, òjò àánú rẹ, ayé mi ògùn rọ. Your life kó kúrò nù ẹrẹ, kó kúrò nù kó that season of failure. Pé kó rọ̀ òjò àánú, kó mú ìtura bọ̀, to bring peace and joy. Olúwa, rọ̀ òjò àánú rẹ sí ayé mi lọ́wọ́lọ́wọ́. Kó rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ béèrè fún òjò àánú yẹn. Òjò àánú èyí tó fa ayé ọmọ rẹ sókè. Òjò àánú yẹn, rọ̀ òjò àánú lé mi lórí ní oṣù yìí. Ọwọ́ agbára ká o. Gbúàdúà lórúkọ Jésù Olúwa wa. Òjò àánú yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Òjò àánú yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Bàbá, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Ó òjò àánú yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Mo ní gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, kó rọ̀ ní àdúrà yìí. Gbà tó bá rọ̀ lórúkọ Olúwa, ara yóò tù wá. Bàbá o, òjò àánú yóò sì rọ̀. Ó yẹ ní màkàbá. Yóò sọ sórí mi. Mo ní gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀ sínú ayé rẹ̀, gbà tó bá rọ̀, yóò rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ara yóò tù wá. Ọlọ́run kó rọ̀jò náà, òjò àánú yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Mo ní gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò àánú yóò sì rọ̀, yóò rọ̀ sórí yín. Mo nígbà tó bá rọ̀, mo ní kó rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ìwọ òjò ògo, ìwọ òjò àánú, kó rọ̀ sínú ayé àwọn èèyàn yìí. Òjò, òjò, òjò tí ó mú ìtura wá. Ọlọ́run, jẹ́ kí òjò náà kó bẹ̀rẹ̀ sí rọ̀. Òjò ìtura sẹ́ lórúkọ Jésù. Kí ayé àwọn èèyàn yìí kó rí ìtura, kí ilé àwọn èèyàn yìí kó mọ ìtura, kí gbogbo ìdààmú pátápátá kó parẹ́, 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 parẹ́. Onígbà tó bá rọ̀, kó rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bá tó bá rọ̀, jẹ́ kí ara kó tù wọ́n o. Òjò Orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, nínú oṣù yìí, ohun tí mo fẹ́ kójú mi rí rèé. Ó ní, "Concerning the work of my hand," nípa iṣẹ́ ọwọ́ mi, "command ye me." Ó nípa iṣẹ́ ọwọ́ tó ń ohun gbogbo sì jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀. Mi ní nǹkan tí ò jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀. Everything is in charge. I have never seen that. Even Sátánì gangan, iṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀. Ó ní, "Concerning the work of my hand," ó nípa iṣẹ́ ọwọ́ òun, ó ní, "command ye me." Bá mi sọ ń pa ẹ̀. Ṣé owó ni? He has told us he is the one that have power in his hand to give us wealth, láti fún wa ní ìbùkún. Ó ní, "Gold and silver is mine." Owó yẹn tá a fẹ́ lọ ṣiṣẹ́ fún láàárọ̀ yìí, ó ní tòun ni o. Só lè fi rọ̀ ọ́ lọ́rùn. Ó ti sọ ṣé orílẹ̀-èdè yẹn ló sọ that country, ó lòun lò ó ní. Ó ní, "I am the Lord." Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. And the earth is of the Lord and everything that dwells in it. Gbogbo èèyàn and those àti ayé àtàwọn tó tẹ̀dó sínú ọbẹ̀, Olúwa ló ní. So ìwé kí ló wá bè lọ́wọ́ Ọlọ́run fún ìwòsàn? Is it for healing? Ó ní aṣá àti ṣá òun lọ́gbẹ́, a sì ti nà án, nípa àná rẹ̀ ní ìwòsàn jẹ́ ti ìwọ. Masai Makaya, ó sọ náà rẹ̀, ṣé ọtí pa ọ̀tá ni? Is it part of enemy? Ó ṣe bí wọn kò sóhun jẹ́ olóró kan èyí tá a bá ṣe sí mi, èyí tí ó ràn mí. Ohun tó sọ nìyẹn. Àìlèmà orí mẹsàktáyà, ó ní wọ́n wà ní ìgbà kan, wọ́n sì sálọ níwájú mi ní ìgbà 7. Ẹ sọ fún Ọlọ́run ilé àmàkúrọ̀ ṣáìdà nínú oṣù yìí, bàbá, mo fẹ́ rí ìyanu ìwọ Ọlọ́run, mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run, mo fẹ́ rí ẹwà rẹ, mo fẹ́ rí ọdún ògo rẹ. Mo fẹ́ kó daṣọ àṣírí, kó daṣọ àṣírí bo ayé mi, mo fẹ́ kó daṣọ ìbò ayé àwọn èèyàn yìí ní ó pàdé bá ṣáàrì bàtàyà nínú oṣù yìí ní nàdàrí ẹ̀màkóríyàwá. Ọ̀nà tí ayé ti dí kó là ní orúkọ Jésù. Ayé lè kó bìlàdàkàbà nínú oṣù yìí. Mo fẹ́ kó gbé orí àwọn èèyàn yìí sókè nínú oṣù yìí. In this month, I want to lift them up. In this month, let there be healing. Oh God, let there be deliverance. Nínú oṣù yìí, ìpinnu májẹ̀mú ikú kò yí dànù. Ìkú májẹ̀mú àìgbọ́ ara ẹ, alágbára tó fẹ́ sọ àgọ́ ara di àbọ̀ ìlàbà yàlàbàyàbà, alágbára tó fẹ́ sọ àgọ́ ara di àbọ̀ ìkàbálẹ̀ bẹ̀lẹ̀gẹ̀dẹ̀bọ̀ ìkàbẹ́lẹ̀ bìsẹ̀gẹ̀dẹ̀bọ̀, gbogbo ìpinnu rẹ̀ ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí di asán. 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 Ọ̀nà ìyanu kó là. Let there be a way out for your life fún àwọn èèyàn yìí. Gbogbo àwọn tó gbójú sókè ní àárọ̀ yìí tàbí òru èní, Olúwa kó ṣàánú fún yín. Gbogbo èèyàn tó gbójú sókè sí Ọlọ́run ní òru yìí tàbí àárọ̀ yìí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó ṣàánú fún yín. Ojú má ṣe tì yín. Ohun tẹ́ wá ẹ̀rí lónìí, àánú kó gbélé yín lọ́wọ́. Àánú kó gbélé yín lọ́wọ́. Ohun tí ẹ̀ ń béèrè, àánú kó gbélé yín lọ́wọ́. Ohun tí ẹ̀ ń wá kiri, àánú kó gbélé yín lọ́wọ́. Kójú má ṣe tì yín o. Ọlọ́run kó dá yín lò níbi àyè ńlá yẹn. Agbára jíjẹ kó wọnú omi yẹn lọ. Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó mú ìwòsàn wá. Ọ̀nà àbáyọ ńlá fún ọ lóṣì. Lọ rí tiẹ̀ ṣe ń bẹ̀. Rí tiẹ̀ mú. Ọ̀nà àbáyọ ńlá fún ọ lóṣù yìí. Lọ rí tiẹ̀ ṣe ń bẹ̀. Lọ rí tiẹ̀ mú. Ní orúkọ Jésù, ò ní dẹni ẹ̀gàn. Bẹ́ẹ̀ ló sì rí. Ò ní dẹni lẹ́lẹ̀ láyé. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run daṣọ àṣírí bo ayé rẹ. Bẹ́ẹ̀ ló sì rí. Ojú ò ní tì ọ́ o. Ìpinnu Olúwa yóò wá sí ìmúṣẹ fún ọ. Ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ fún ayé rẹ. Ojú ò ní tì ọ́. A ó kí ọ kú oríire. A ó bá ọ yọ̀. Inú rẹ yóò dùn, ọkàn yóò balẹ̀. Olúwa yóò fi ìtura fún ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé rẹ. Mo ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fi ìtura fún ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé rẹ. Ò ní dààmú mọ́. No more struggle. Ò ní dààmú mọ́. Ayé rẹ ò ní dààmú mọ́. Alágbánú ayé rẹ ṣubú, kò dìde mọ́. Ìwọ borí o, ó borí ogun yìí. Ogun yìí ò ní gbé ọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Mi gbọ́. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹni tó ọjọ́ bí ẹ̀, I think somebody typed that my birthday is this. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Today is your birthday, that Jehovah will order this month. I don't know what you're trying. The Lord Jehovah will keep you. The Lord Jehovah will sustain you. Ṣé wọ́n lọ́run kó wà lára yín? Agbára jíǹde kó gbé yín dìde. Ojú ò ní tì yín.
Ẹ ní dẹni ẹ̀kan láyé. Kẹ́ pọ̀ sínú rẹ̀ o. In Jesus' name we pray. Amen. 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 Praise the Lord. Let us put in mind that we have now we are in a new month. We have one month. I see in June, I'll repeat again what we are in June, new June, first Saturday of the month as is to the plan. First Saturday and first Sunday in the month of June and first Monday. So put your calendar. We're going to have a program in London, in London, in London by June, first Saturday and first Sunday. I believe it's in the evening by God's grace. So if you are there, you can be part, you can join the group by God's grace. So by very soon the flyer is going to be out. Flyer ó máa jáde. And also what is again? And also in Nigeria also by God's grace. And there's also planning going on in Nigeria. I think probably in September or August, but I think they are leaning towards September by God's grace. And also, let me see, New Jersey, there's not yet fan date on that one. Also, Chicago, also there's a group also talking on Chicago, and also the Europe or something like that, France or something like that. If you're in France, also you can join. There's also things going on on that also. By God's grace, what is it? And also, lastly, Maryland. I believe some people are in Maryland here. You know, I told you it's not about church thing, so don't miss the way. We saw church really. Hallelujah. But not really, Pastor, if it's Maryland there. Hallelujah. I have no, it's okay. I feel like we enjoy it. Praise the Lord. But you know, let's do something by God's grace. And you can just let's start. The one thing that God needs from man, ohun tó Ọlọ́run bí lọ́wọ́ ẹ̀ ń bí ìgbésẹ̀, and leave the rest for him. Ìgbésẹ̀. When you begin to take a step, ẹni tó ní nǹkan yóò ṣe nǹkan yẹn. So ìgbésẹ̀ ló nídìí. Dìde, dìde, jókòó, jókòó, lọ, lọ, dúró, dúró, dìde, mo fẹ́ jókòó náà, dìde. Àbá mo fẹ́ ṣe fìyókù lẹ̀ fún wa. Àbá ọba fìlẹ̀ fún òyìnbó ló ní kí yàn lọ. Leave the rest for him. Òun ti mẹ́tò opó yẹn, Ọlọ́run mẹ́tò mọ̀, ó mọ̀, ó mọ̀, kò rán síbòmíì. Ó ní ẹnìkan wà níbì kan, ibẹ̀ ni kò lọ. So èmi ń bọ̀ pé tó bá tí Ọlọ́run bá ti ní ìpinnu fún ọ, ó dandan kí ìyanu ẹ̀ṣẹ̀ kò sí kankan, ògo rẹ̀ kò jáde. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Father, we thank you. Ohun tó fún àwọn èèyàn yìí kó di mímọ́, ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́, ọ̀tá ò ní gbà á. Go in that blessing. Ẹ wá padà pẹ̀lú ẹ̀rí ńlá nínú oṣù alẹ́ rí, nínú oṣù ọ̀nà àbáyọ yóò là. Ohun tó ti ń wá, Ọlọ́run kò fi àmì sínú oṣù yìí fún ọ. Ohun tó ti ń bèèrè láti jọ́ yìí nínú oṣù yìí kò gbà á, kò gbọdọ̀ kọjá oṣù yìí. Àṣẹ Olódùmarè ni. Gbogbo tó ti ń kó àtijọ́ yẹn, oṣù yìí ni kò gbà á. Thank you, my daddy. Ṣàmì nígbà mẹ́ta. Àmín. Ní ìpínlẹ̀ kan sí o. Àmín. Tó sọ lẹ́ẹ̀kan sí. Nínú oṣù yìí, òun tẹ̀tẹ̀ ọ̀run gbọ́, oore ọ̀fẹ́ dájú fún. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. See you in the morning. See you in the morning. See you in the morning by 6. Bye bye.